Àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù, àwa ju aṣẹ́gun lọ. Àwa ju aṣẹ́gun lọ. Àwa ju aṣẹ́gun lọ. Nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù, àwa ju aṣẹ́gun lọ. A máa já ṣẹ́gun lọ. Àwa ju aṣẹ́gun lọ. Àwa ju aṣẹ́gun lọ. Nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù, àwa ju aṣẹ́gun lọ. Èmi já ṣẹ́gun lọ o, èmi ju aṣẹ́gun lọ. Èmi ju aṣẹ́gun lọ. Nítorí èmi gbẹ́kẹ̀ mi lé ọ Jésù, èmi ju aṣẹ́gun lọ. A máa já ṣẹ́gun lọ, àwa ju aṣẹ́gun lọ. Àwa ju aṣẹ́gun lọ. Nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù, àwa ju aṣẹ́gun lọ. Àwa ju aṣẹ́gun lọ. Àwa ju aṣẹ́gun lọ. Nípa ẹ̀jẹ̀ Jésù, àwa ju aṣẹ́gun lọ. Torí adé ẹ̀gún, àwa ju aṣẹ́gun lọ. Torí èso apá ọ̀tún, àwa ju aṣẹ́gun lọ. Oh yes. Àwa ju aṣẹ́gun lọ. Àwa ju aṣẹ́gun lọ. Nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù, àwa ju aṣẹ́gun lọ. Ajáṣẹ́gun lọ. Àwa ju aṣẹ́gun lọ. Nípa ẹ̀jẹ̀ Jésù, àwa ju aṣẹ́gun lọ. Nípa ẹ̀jẹ̀ Jésù, àwa ju aṣẹ́gun lọ. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, bàbá tó ju gbogbo bàbá ayé lọ, bàbá ẹlẹ́rù nìyìn, arúgbó ọjọ́, Ọlọ́run tó ní gbogbo ayé àti ọ̀run lọ́wọ́, Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe fún wa láti rí ọjọ́ òní. Ọlọ́run, àwa fi ọpẹ́ wa àti ìyìn wa fún ọ. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, àwa dúpẹ́ ní ọwọ́ rẹ torí pé nípasẹ̀ oore rẹ ní ayé wa, nípasẹ̀ ọmọ bíbí rẹ kan ṣoṣo Jésù Kristi tí ó fi fún wa, àsọwádìí aṣẹ́gun, àsọwádìí òmìnira, a sì ní ìgbé ayé ògo. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ìyìn wa lónìí lórúkọ Jésù. Bàbá, dúpẹ́ fún ohun gbogbo tẹ́ ti ṣe nínú ọ̀sẹ̀ yìí. A dúpẹ́ fún tẹ́ tó fi rápọ̀ ṣe tẹ́ ayérayé, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Bí a ti wí pé a ju aṣẹ́gun lọ, Olúwa, bí a ti ń ṣẹ́gun ní gbogbo ìgbà ní ọjọ́ tuntun yìí, Olúwa, dúpẹ́ pé ẹ tún ti pàṣẹ ìṣẹ́gun, ẹ ti pàṣẹ ìtúsílẹ̀, ẹ ti pàṣẹ ìdáǹdè, ẹ ti pàṣẹ ìwòsàn, ẹ ti pàṣẹ ìmúláradá fún gbogbo ọkàn tí ó tún ké pè yín ní òní. Àpáta ayérayé, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Ogunkógun tó lè lé ẹnikẹ́ni wọ orí òkè Ṣẹ̀gàndògo ní àárọ̀ yìí, ní gbogbo àsìkò tó lè tó jẹ́, Olúwa, ogun náà, bí a bá ti ń ké pe orúkọ Jésù, ogun náà kò máa di aláìlágbára, ogun náà kò máa bìwọ́, ogun náà kò máa wọlẹ̀, ogun náà kò ṣègbè lórúkọ Jésù Kristi. Gbogbo ṣàṣepamọ́ òkùnkùn nínú àdúrà ní àárọ̀ yìí, iṣẹ́ òkùnkùn kò dasán, kó dòfo lórúkọ Jésù. Agbára àjíǹde kó ṣiṣẹ́ ní àárọ̀ yìí nínú ayé ọkàn kọ̀ọ̀kan, nínú omi ara, nínú ẹ̀jẹ̀ ara, nínú ayé ọmọ lórúkọ Jésù. Ohun gbogbo tá a ṣe nínú iṣẹ́ ìsìn ti àárọ̀ yìí, Olúwa lò láti fi bùkún ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù.
Nípasẹ̀ iṣẹ́ ìsìn wa, àdúrà wa, ìyìn wa ní àárọ̀ yìí. Ó máìlì kúpa sẹ́ńdà, ìtúsílẹ̀ kó jẹ́ ti àwọn ọmọ rẹ lórúkọ Jésù. Ìbùkún rẹ, Olúwa ṣẹ̀rí ẹ̀ lé wa lórí. Gbogbo bí tí a ti connect ní àárọ̀ yìí, Olúwa connect agbára ìbùkún rẹ mọ́ ayé wa. Lópin ìrìn àjò wa lónìí, ògo ìyìn ọlá kó jẹ́ ti ìwọ Ọlọ́run. Ìtúsílẹ̀, ìdáǹdè, ẹ̀rí tí ò ṣe dọwọ́ bò, ìyanu òjijì kó jẹ́ ti gbogbo ọkàn tó wà wá láàárọ̀ yìí. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo àwa tí a gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run yóò fi oyin sí ọjọ́ Jímọ̀ yìí, Ọlọ́run yóò ṣe ní Jímọ̀ aládùn, Jímọ̀ olóyin, Jímọ̀ ìyanu fún wa. Ẹ jẹ́ ká pa àtẹ̀wọ́ ńlá fún Jésù. Pa àtẹ̀wọ́ ńlá fún Jésù. Bí a ṣe pa àtẹ̀wọ́ yẹn fún ẹni, Jésù ò ṣe, Jésù ò ṣe láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, Olúwa ò ṣe, bó tún mú mi rí ọjọ́ tó tún gbẹ̀yìn iṣẹ́ àdúrà àti ọ̀sẹ̀. Olúwa ò ṣe láti Monday, Sunday títí di wákàtí. Olúwa ò ṣe, Olúwa ò ṣe fún iṣẹ́ ìsìn wa ojoojúmọ́. Olúwa ò ṣe, Jésù ò ṣe, Olúwa ò ṣe, Jésù ò ṣe fún ohun tó ti ṣe dòní, ohun tó tún ti bẹ̀rẹ̀ sí í ṣe, fún ohun tó tún ṣe. Jésù ò ṣe, Jésù ò ṣe, Jésù ò ṣe lórúkọ Jésù Olúwa wa. Jẹ́ ká lọ sínú ìwé Náhúmù, ìwé Náhúmù, the book of Nahum, chapter 1. Jẹ́ ká wo verse 7. Ìwé Náhúmù orí 1, jẹ́ ká wo verse 7. Rere ni Olúwa. Gbogbo àwa tí a gbàgbọ́ pé rere ni Olúwa, ju ọwọ́ yẹn sí ọ̀dọ̀ rẹ̀. Olúwa rere ni ọ́, rere ni Olúwa. Má gba irọ́ Sàtánì gbọ́ ní àárọ̀ yìí. Má gba irọ́ rẹ̀ gbọ́ lórí ayé rẹ̀. Má gba irọ́ rẹ̀ gbọ́ lórí ìṣòro rẹ̀. Má gba irọ́ rẹ̀ gbọ́ lórí ìrìn àjò rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run wípé rere ni Olúwa. Ní mo gbàgbọ́ pé rere ni Olúwa. Yes, jẹ́wọ́ rẹ̀ ní àárọ̀ yìí. Jẹ́wọ́ rẹ̀ ní àárọ̀ yìí. Rere ni Olúwa. Dáradára ni Olúwa. Yes, òtítọ́ ni Olúwa. Ìmọ́lẹ̀ ni Olúwa. Afinimọ̀nà ni Olúwa. Aláàánú ni Olúwa. Rere rere ni Olúwa. Nínú ayé rẹ̀ jẹ́wọ́. Olúwa, mo dúpẹ́ torí pé rere ni ọ́. Nínú ilé, nínú ayé ọmọ, ẹ máa dúpẹ́ ní ọwọ́ rẹ̀ ní àárọ̀ yìí. Ọ̀rọ̀ Ọlọ́run pé rere ni Olúwa. Rere ni Olúwa. Ó maskerebo sindaya. Ìyanu ni Olúwa. Ìmọ́lẹ̀ ni Olúwa. Aláàánú ni Olúwa. Ó Ọlọ́run tó ń ṣẹ́gun fúnni ni. Ọlọ́run tó ń gbani là ni. Ọlọ́run tó ń túni sílẹ̀ ni. Rere ni Olúwa. Láti ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé wa wá, rere ni Olúwa. Nínú ayé wa, rere ni Olúwa. Láàrin wa, rere ni Olúwa. Nínú ayé ọmọ, rere ni Olúwa. Olúwa gbé ọ̀gá torí ó jẹ́ pé rere ni ọ́, iṣẹ́ rere ló ń ṣe nínú ayé wa lójoojúmọ́. Lórúkọ Jésù Olúwa wa. Rere ni Olúwa, ààbò ni ní ọjọ́ ìpọ́njú. Òun sì mọ àwọn tí ó gbẹ́kẹ̀lé. Rere ni Olúwa, ààbò sì ni Olúwa ní ọjọ́ ìpọ́njú. Ó sì mọ àwọn tó gbẹ́kẹ̀lé. Àbájọ tí olórin yẹn fi ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa yóò borí ìgbì ìdánwò. Ìlérí Olúwa sì léyìí. Ìlérí Olúwa sì ni èyí fún gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé. Ọlọ́run mọ àwọn tó gbẹ́kẹ̀lé. Ọlọ́run rere ni Ọlọ́run. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè ní àárọ̀. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. Ààbò ní ní ọjọ́ ìpọ́njú. Ọjọ́ tuntun yìí, Olúwa, jẹ́ àṣíborí ààbò rẹ. Olúwa fi bò mí ní ìjáde, ní ìwọlé bí mo ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ọjọ́ tuntun yìí. Ọlọ́run tó jẹ́ pé rere ni, ó mọ ohun tí ò jẹ́ kó rọrùn sùn, ó mọ ogun tí ò fún ọ ní fọkànbalẹ̀, ó mọ ohun tó ń já ọ láyà, ó mọ ohun tí ò jẹ́ tó gba oorun lójú rẹ, ó mọ ohun tí tó ń pa tó ń fún ọ ní ìjayà. Olúwa fàbò bò mí. Mo ti bẹ̀rẹ̀ ìrìn àjò ọjọ́ tuntun. Olúwa fi ààbò bo àwọn ọmọ mi. Olúwa fún ọfà tó ń fò ní ọ̀sán, ìparun òjijì má jẹ́ ó dọ́dọ̀ mi.
Olúwa fi ààbò bò mí, fààbò bò àwọn ọmọ. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, àṣà ti kọ́ wípé ààbò ní Olúwa ní ọjọ́ ìpọ́njú. Lọ́jọ́ Monday, ààbò lolúwa. Ní ìrìn àjò, ààbò ní Olúwa. Ní ìjáde, ààbò ní Olúwa. Ní ìwọlé, ààbò ní Olúwa. Ọlọ́run ààbò wa ní ọjọ́ tuntun yìí, ní gbogbo ìrìn àjò, ní gbogbo ibi tí ọmọ wà, tí aya wà, tí ọkọ wà, Olúwa fi àṣíborí ààbò rẹ, Olúwa fi bò wá, Olúwa fi bò wá, Olúwa fi ààbò bò àwọn ọmọ wa. Ọfà tó ń fò ní ọ̀sán, ìparun òjijì, àjàkálẹ̀ àrùn búburú, má jẹ́ ó dọ́dọ̀ wa. Olúwa fààbò rẹ bò wá. Ohun gbogbo tá a kó wá síwájú rẹ, ohun gbogbo tó jẹ́ tiwa, Olúwa fi ààbò rẹ bò ó. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Mo tó ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò, Ọlọ́run tó máa ń ṣe rere fún mi, Olúwa fààbò rẹ bò iṣẹ́ mi. Àwọn kan ń pàdánù iṣẹ́ wọn, wọ́n jẹ́ ń pàdánù iṣẹ́ mi. Bó ti wù kó le tó, àwọn kan tó ń gba ìgbéga. Ó ní èmi ni Olúwa, èmi ni Ọlọ́run tí gbé kan sókè tó ń rẹ ọ̀kan sílẹ̀. Ọlọ́run fààbò bo iṣẹ́ mi. Olúwa má jẹ́ ń pàdánù iṣẹ́ mi ní sáà tá ńlá kọjá yìí. Ọlọ́run ààbò mi, ó ní ààbò ní Olúwa ní ọjọ́ ìpọ́njú, ààbò ní Olúwa ní ìgbà ìpọ́njú. Olúwa fààbò bò mí, Olúwa fààbò bò ayé mi. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa fààbò bò ọmọ mi, Ọlọ́run fààbò bò ilé mi, Olúwa fààbò bò iṣẹ́ mi, má jẹ́ ń pàdánù iṣẹ́ mi. Ọlọ́run fààbò bò mí ní ìjáde, ní ìwọlé. Wọ́n ní àwọn ènìyàn kan, wọ́n fi ẹ̀mí wọn, wọ́n fi ṣètùtù ohun tó tí a là kọjá yìí. Olúwa má jẹ́ wọ́n fẹ̀mí mi ṣètùtù. Ẹ gbàdúrà sí Ọlọ́run. Olúwa má jẹ́ ń bá wọn lọ, kò bá wọn wá, kì í bá wọn lọ. Olúwa fààbò bò mí, fààbò bò iṣẹ́ mi, fààbò bò ilé mi, fààbò bò àwọn ọmọ mi lọ́wọ́ ẹyẹ òkùnkùn, lọ́wọ́ ẹyẹ àìsàn, lọ́wọ́ ẹyẹ òkùnkùn tó ń ṣiṣẹ́ ibi kiri. Olúwa fààbò bò mí, Ọlọ́run fààbò bò ọmọ mi. Ẹ gbàdúrà. Ọlọ́run fi ààbò bò iṣẹ́ mi, Ọlọ́run fààbò bò ire ohun gbogbo tó ti ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Ààbò ní Olúwa ní ọjọ́ ìpọ́njú. Gbogbo ọkàn tó gbẹ́kẹ̀lé, ààbò rẹ̀ kò jẹ́ ìpín wa, ààbò rẹ̀ kò jẹ́ ti ayé wa. Ààbò kò wà lórí ọmọ, ààbò rẹ̀ kò wà lórí ohun ìní wa, ààbò rẹ̀ kò wà lórí láìsẹ̀nsì tí a fi ń ṣiṣẹ́. Gbogbo àwọn nọ́ọ̀sì àti dókítà, àwọn tó ń ṣiṣẹ́ frontline pẹ̀lú àwọn tí ara wọn ò dá, Olúwa kó fààbò rẹ̀ bò yín. Ẹ ní bá wọn nípìn burúkú lórúkọ Jésù. Wọn ní fẹ̀mí yín ṣètùtù, ẹ ní tẹnu iṣẹ́ dèrò ọ̀run lórúkọ Jésù. Mẹ́kẹ́tẹ́lẹ́ mọ́síndàyà. Ọlọ́run kó fààbò bò yín, kó fààbò bò láìsẹ̀nsì yín. Nígbà tí n bá wo bí wọ́n ti ń dì ní Olúwo, mo máa dúpẹ́ o. Nígbà tí èèyàn bá máa fi kó gbogbo ẹ̀kú ìwọ̀, téèyàn ò sì ní gbàgbé tó fẹ́ ṣe gan fún patient. Ṣùgbọ́n ní ti ẹ̀yin wọ̀nyí, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù, ààbò Ọlọ́run yóò wà lórí ọpọlọ yín, ààbò Ọlọ́run yóò wà lórí iṣẹ́ yín. Ẹ ní ṣìṣe lórúkọ Jésù. Gbogbo dókítà, nọ́ọ̀sìsì, àkóyínlé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run kò fi ààbò rẹ̀ bò yín. Ẹ ní ṣe kòǹgẹ́rẹ́, ẹ ní nípìn burúkú ń bẹ̀. Ó ní ààbò ní Olúwa ní ọjọ́ ìpọ́njú. Ọlọ́run ààbò ní Ọlọ́run tí à ń sìn. Olúwa kò fi ààbò rẹ̀ bò gbogbo àwọn ọmọ wa. Bó fẹ́ títí kò ní fẹ́ dé ọ̀dọ̀ àwọn ọmọ wa lórúkọ Jésù. Àìsàn ibi ò ní fẹ́ dọ́dọ̀ wọn, ikú òjijì ò ní fẹ́ dé ọ̀dọ̀ wọn lórúkọ Jésù. Gbogbo pandemic ò ní dé ọ̀dọ̀ àwọn ọmọ wa, torí pé ààbò ní Olúwa ní ọjọ́ ìpọ́njú. Ọjọ́ ìpọ́njú ni ọjọ́ tí medical scientists fail tán rí kí ọ̀. Ọjọ́ ìpọ́njú ni ọjọ́ tí o tilẹ̀ rí ẹni tó ń bájà tó rí èdè tí wọ́n bá rí tí o bá mọ̀ ló máa defend enemy téèyàn ò rí. Ọjọ́ ìpọ́njú. Ṣùgbọ́n Bíbélì wí pé ààbò ni Olúwa ní ọjọ́ ìpọ́njú. Ní ọjọ́ tuntun yìí, ó mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, Olúwa yóò fi ààbò rẹ̀ bò gbogbo ọkàn tó wá wá ní àárọ̀ yìí lórúkọ Jésù Kristi. Olúwa yóò fi ààbò rẹ̀ bò gbogbo àwọn ọmọ wa ní orúkọ Jésù Kristi. Ìpinnu ikú dasán lórí wọn lórúkọ Jésù. Ìpinnu àìsàn di asán lórí àwọn ọmọ wa lórúkọ Jésù. Ìpinnu àìsàn di asán lórí ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Ìpinnu ikú òjijì, chain death, ọ̀run jádànù lórúkọ Jésù. Kò ní jẹ́ ìpín tiwa, torí pé Bíbélì wí pé Ààbò ní Ọlọ́run ní ọjọ́ ìpọ́njú, ó sì mọ àwọn tó gbẹ́kẹ̀lé. Ṣe àgbẹ́kẹ̀ wa lé? Torí pé àgbẹ́kẹ̀ wa lé ní àárọ̀ yìí, Olúwa yóò jẹ́ ààbò fún gbogbo ohun ìní wa, yóò jẹ́ ààbò lórí iṣẹ́ yín, yóò jẹ́ ààbò lórí ìrìn àjò ayé wa. Ní àsìkò ìpọ́njú, a ò ní bá wọn nípìn burúkú. A sá sí ibi abẹ́ ààbò ọba àwọn ọba. Ọlọ́run tó ń ṣe rere kó tún ṣe iṣẹ́ rẹ̀ lónìí lórúkọ Jésù Olúwa wa. Ẹ kígbe ní àárọ̀ yìí. Ohun tí ò tí ì gba ìtúsílẹ̀, ohun tí ò tí ì gba ìtúsílẹ̀ nínú ayé mi, ní bàbá rán áńgẹ́lì ìtúsílẹ̀. Bẹ́ẹ̀ sọ pé a mú Pétérù sínú túbú, a dè lọ́wọ́, a dè lẹ́sẹ̀, wọ́n sì ń ṣe ìpàdé bọ́n ṣe máa pa. Wọ́n ti pa James, ìránṣẹ́ Ọlọ́run alààyè. Kì í sú èṣù láti máa kọjú ogun sí ọmọ Ọlọ́run, kò gbọ́dọ̀ sú ọmọ Ọlọ́run láti máa gbàdúrà, láti máa dojú. Ó ní ẹ tẹríba fún Ọlọ́run, ẹ kọjú ìjà sí èṣù, yóò sì sá. Ènìyàn ò gbọ́dọ̀ dákẹ́ àti máa kọjú ìjà sí èṣù títí Jésù ò fi dé. Wọ́n mú Pétérù lọ tí a pé ìjọ máa gbàdúrà kíkankíkan, wọ́n sì ti ń ṣe ìpàdé bọ́n ṣe máa gé orí ẹ̀. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, áńgẹ́lì tó rán tó lọ tú Pétérù sílẹ̀ nínú túbú, ní Olúwa rán àwọn áńgẹ́lì ìtúsílẹ̀ rẹ kó farahàn nítorí ayé mi lónìí o. Olúwa rán áńgẹ́lì ìtúsílẹ̀ kó farahàn nítorí ọmọ mi o. Olúwa rán áńgẹ́lì ìtúsílẹ̀, ẹ tú mi lẹ̀, ẹ tú omi ara mi sílẹ̀, ẹ tú ọmọ mi sílẹ̀. Ẹ gbàdúrà yẹn sí Ọlọ́run lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, ìwọ tó ṣílẹ̀kùn ọjọ́ òní, Olúwa, ohun tó yẹ kó ti gba ìtúsílẹ̀ tí ò tí gba, tí àti ìtúsílẹ̀, gbogbo bí a ti ń gba àdúrà, ohun tó ti pàṣẹ ìtúsílẹ̀ tí agbára òkùnkùn ò sì túlẹ̀, Olúwa, ní ọjọ́ tuntun, ìran áńgẹ́lì ìtúsílẹ̀ tí orígun mẹ́rin àgbáyé, ohun tó jẹ́ ti ayé ọmọ rẹ kọ̀ọ̀kan ní orí òkè tá a dè mọ́lẹ̀, ẹ̀yìn áńgẹ́lì ìtúsílẹ̀, ó yá ìtúsílẹ̀. Máa yá lí kúpàsíndà, ẹ túlẹ̀ láàárọ̀ ẹ̀. Omi ara tá a dè mọ́lẹ̀, ẹ̀jẹ̀ ara tá a dè mọ́lẹ̀, ó lórúkọ Jésù, áńgẹ́lì ìtúsílẹ̀, ẹ tú àwọn ọmọ Ọlọ́run tó wà ní orí òkè, ó yá ẹ máa tú wọn lẹ̀ báyìí. Bàbá rán áńgẹ́lì ìtúsílẹ̀. Àwọn ènìyàn ń bẹ níbí, àwọn kan pè fún àwọn ẹ̀rí ńláńlá, àwọn ènìyàn tó darapọ̀ mọ́ iṣẹ́ tí wọ́n sì ń fi ọkàn ṣiṣẹ́ fún Ọlọ́run, Ọlọ́run ó dẹ̀ ń ṣiṣẹ́ fún ayé wọn. Àwọn kan ń bẹ tó yẹ kán ti ní ẹ̀rí. Gbogbo ìgbà ni mò ń béèrè pé Olúwa, kí ló dé? Kí ló dé? Ẹ sọ fún Ọlọ́run, Olúwa rán áńgẹ́lì ìtúsílẹ̀, ẹ tú ẹ̀rí mi sílẹ̀, ẹ̀yin áńgẹ́lì ìtúsílẹ̀, ó yẹ farahàn fún mi. Áńgẹ́lì tó farahàn nítorí Pétérù, áńgẹ́lì tó farahàn tí Pétérù fi rí ìtúsílẹ̀ gbà, Olúwa rán áńgẹ́lì ìtúsílẹ̀, ó yẹ tú ẹ̀rí mi sílẹ̀. Ẹ tú ẹ gbàdúrà gbogbo ẹni tó ní immigration problem, ẹni ẹ Olúwa rán áńgẹ́lì ìtúsílẹ̀, rán ẹ tú green card mi sílẹ̀, ẹ tú citizenship mi sílẹ̀. Olúwa rán áńgẹ́lì ìtúsílẹ̀, ẹ tú mi lẹ̀, ẹ tú ọmọ mi sílẹ̀, ẹ tú iṣẹ́ mi lẹ̀. Ohun tó wà ní ìgbèkùn, ohun tó wà ní ìdè tó jẹ́ tèmi, ẹ̀yin áńgẹ́lì ìtúsílẹ̀, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ tú mi lẹ̀, ẹ tú mi sílẹ̀, ẹ tú mi lẹ̀, ẹ tú ẹ̀rí mi sílẹ̀, ẹ tú mi sílẹ̀. Gbàdúrà arábìnrin yẹn kí a tú ọkọ rẹ̀ lẹ̀ nínú ìdè tó wà. Olúwa áńgẹ́lì ìtúsílẹ̀ lọ síbi tí ọkọ mi wà, ẹ tú lẹ̀, ẹ tú sílẹ̀. Áńgẹ́lì tó tú Pétérù sílẹ̀, ó yẹ Olúwa rán lọ síbi tí ọkọ mi wà. Gbàdúrà, ẹ tú ọkọ mi sílẹ̀ nínú ìdè òkùnkùn, nínú ìdè ọtí mímu, gbàdúrà, nínú ìdè àgbèrè ṣíṣe. Máìlì kúfàṣẹdà, gbàdúrà yẹn gidi gan. Ẹ Olúwa rán áńgẹ́lì ìtúsílẹ̀ sínú ayé ọkọ mi nínú ìdè àgbèrè, ó yẹ tú sílẹ̀ nínú ìdè panṣágà. Npò kí ló dé aya rẹ, kí ló dé ọkọ rẹ? Àdúrà ní ọ̀pá Kristẹni láti bá Ọlọ́run rìn. Olúwa rán áńgẹ́lì ìtúsílẹ̀ sínú ayé ọmọ mi. Ẹ̀yin òbí ẹgbẹ́ gbàdúrà, Olúwa rán áńgẹ́lì ìtúsílẹ̀ sínú ayé ọmọ mi. Ohun tó jẹ́ ti ọmọ mi tó wà ní ìdè, áńgẹ́lì ìtúsílẹ̀ túlẹ̀. Ọmọ tó ń ṣàìgbọràn, ọmọ tó ń ṣìwàwù, ẹ tú ọpọlọ ẹ̀ sílẹ̀. Ó mà sí ní yége mánàyà.
Áńgẹ́lì ìtúsílẹ̀, Olúwa rán wọn sínú ayé mi. Gbàdúrà bẹ́ẹ̀. Olúwa rán wọn sí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Bíbélì pé ní ìletò kan, a sì mú kẹ́tẹ́kẹ́tẹ́, a mú ọmọ rẹ̀ a so mọ́lẹ̀. Ọ̀pọ̀ ń bẹ tá a dè mọ́lẹ̀, a dè ẹ̀rí ẹlòmíràn mọ́lẹ̀, a dè ọwọ́ ẹlòmíràn mọ́lẹ̀, wọ́n jẹ́ kí ọwọ́ rẹ̀ kó yọ. Bíbélì wí pé ohun tí o bá tú ní ayé, a ó tú ní ọ̀run. Ohun tó bá dè ní ayé, a ó dè ní ọ̀run. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ohun tó yẹ kó ti gba ìtúsílẹ̀, ohun tí ó yẹ kó ti tẹ̀mí lọ́wọ́, ṣùgbọ́n tí a fi ọ̀já irin dè mọ́lẹ̀, áńgẹ́lì ìtúsílẹ̀, ẹ lọ sí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ibo la dé ẹ̀rí mi mọ́? Ẹ tú ẹ̀rí mi sílẹ̀ kí oòrùn tó yọ lónìí, kó tó di aago 12 ní ọ̀sán òní, ẹ tú ẹ̀rí mi sílẹ̀. Èṣù gbé orí burúkú ẹ̀ wá ní ọ̀sẹ̀, ṣùgbọ́n gbogbo ìgbà tí èṣù bá gbé orí burúkú ẹ̀ wá, mo fẹ́ ká gbà pé Ọlọ́run ní oríire kan tó fi pamọ́. Ọlọ́run ní oríire kan. Ọlọ́run ló ní kí n gbàdúrà. Gbàdúrà oríire tọ́lọ́run fi pamọ́ fún ẹ kó lè bá ẹ gbà. Ìyá àlè kàpásíndàyà. Ó oríire àwọn nǹkan tó mọ̀ pé wà níbì kan, ṣùgbọ́n nígbà tó bá gbàdúrà ní a rántí pé kinní tí ẹ ní o, wọn bá bá wa mú wa pé tiyín ni kinní ẹ̀ tí ì gbà tí ẹ nǹkan kan wà tó jẹ́ ti ìwọ náà, nǹkan kan wà tó jẹ́ tiẹ̀. Gbàdúrà sí Ọlọ́run. Olúwa rán áńgẹ́lì tú sílẹ̀ sí immigration department. Ẹ lọ tú green card sílẹ̀ bẹ́ẹ̀. Gbogbo green card tá a ti dè mọ́nú omi, a dè green card míì mọ́ igi, a dè green card míì, wọ́n lọ dè mọ́ àgbá, wọ́n dè green card ẹlòmíràn, wọ́n lọ dè mọ́ búburú, wọ́n lọ ṣiṣẹ́ burúkú lé. Olúwa rán áńgẹ́lì tú sílẹ̀. Àwọn ènìyàn ń bẹ ń bí ní last year tí Ọlọ́run gba green card fún, tó gba citizenship fún àwọn tí wọ́n ti dé, tí wọ́n ti ní kò ní wọ́n ní rí gbà, ṣùgbọ́n Ọlọ́run ṣiṣẹ́ rẹ̀, iṣẹ́ ara rẹ̀, ó sì gba ògo fún ara rẹ̀. A sì fi ń sọ̀rọ̀ ẹ̀rí rẹ̀ ní èní yìí lórúkọ Jésù. Áńgẹ́lì tó lọ tú Pétérù sílẹ̀, ẹ̀ tọlọ́run ni ìwọ ṣe sọ bẹ́ẹ̀, ní tolúwa ni mí, tolúwa ni àwọn ọmọ mi, tí Ọlọ́run ni ọkọ mi. Ó áńgẹ́lì tú sílẹ̀ lọ sínú ayé àwọn ọmọ mi, bóyá wọ́n sùn ni, bóyá wọ́n ti jí ni, lọ tú wọn sílẹ̀. Okun ibikíbi tí èṣù lè dé ayé àwọn ọmọ mi mọ́, tó lè dé ìrìn àjò ayé wọn mọ́, ibi tó lè dé àlàáfíà àwọn ọmọ mi mọ́, áńgẹ́lì tú sílẹ̀ lọ tú ọmọ mi lẹ̀. Yàálì kalima sí kúrímà síndà. Áńgẹ́lì tú sílẹ̀ wọnú ayé àwọn ọmọ mi lọ báyìí. Gbàdúrà yẹn bẹ́ẹ̀, wọnú ayé àwọn ọmọ mi lọ, wọ ibi tán wà lọ, lọ tú wọn sílẹ̀. Ohunkóhun tó jẹ́ ti ọmọ mi tó wà ní ìdè, áńgẹ́lì tú sílẹ̀, tú ọmọ mi sílẹ̀, tú ọpọlọ rẹ̀ lẹ̀, tú àlàáfíà rẹ̀ lẹ̀, tú mi lẹ̀, tọmọtọmọ. Àmú kẹ́tẹ́kẹ́tẹ́ àti ọmọ rẹ̀, a sì so mọ́lẹ̀. Tí ènìyàn bá pẹ́ lórí ìṣòro, ọmọ máa ń jogún ẹ̀. Ọmọ ò ní jogún ìṣòro ayé tiwa lórúkọ Jésù. Gbàdúrà sí Ọlọ́run. Áńgẹ́lì tú sílẹ̀. Níbo ni ọkọ mi? Níbo kí náà fi dé? Kí náà fi dé? Ṣógun ìdílé ni? Ṣégun ìdílé ni? Ṣé panṣágà ni? Àbí ọtí mímu? Àbí gambling? Áńgẹ́lì tú sílẹ̀, lọ tú sílẹ̀ báyìí, lọ tú ọkọ mi sílẹ̀. Gbàdúrà bẹ́ẹ̀. Áńgẹ́lì tú sílẹ̀, tú mi sílẹ̀, tú wúńbù mi sílẹ̀, kó gba ìbejì, kó gba ìbẹ́ta. Áńgẹ́lì tú sílẹ̀. Mo ti pẹ́ tó lórílẹ̀‐èdè sọ bẹ́ẹ̀, mo ti pẹ́ tó, ẹ tú green card mi sílẹ̀, ẹ tú citizenship mi sílẹ̀. Áńgẹ́lì tú sílẹ̀. Ohun tó jẹ́ tèmi tí òkùnkùn dè mọ́lẹ̀, ohun tó jẹ́ tèmi tí ègún dè mọ́lẹ̀, ohun tó jẹ́ tèmi tí àjogúnbá ibi dè mọ́lẹ̀, áńgẹ́lì tú sílẹ̀. Ẹ lọ bẹ̀ báyìí, ẹ lọ tú sílẹ̀ lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Nínú ọ̀run ni wọ́n gbé lọ dè ní. Áńgẹ́lì tú sílẹ̀, tú ire mi lẹ̀, tú ẹ̀rí mi sílẹ̀. Àfi kọ́ wípé rere ni Olúwa. Àìlíkúlímàsíkà àìlímàsíndà. Rere ni Olúwa, àbòsí ní ní ọjọ́ ìpọ́njú, ó sì mọ àwọn tó gbẹ́kẹ̀lé. Yàlí kàlímọ̀síndà ní kàlífòsíndàyà. Áńgẹ́lì ìtúsílẹ̀. Gbàdúrà yẹn gidigidi gan. Ní áńgẹ́lì ìtúsílẹ̀ tó lọ sínú prison tán de Pétérù mọ́. Ní áńgẹ́lì ìtúsílẹ̀ lọ sí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ibi tán de lungs mi mọ́. Lungs èèyàn kan yọ lẹ́nu. Ibi tán de lungs mi mọ́, ibi tán de oríire mi mọ́. Àìlíkúlímà síndàyà. Ẹ túlẹ̀, ẹ túlẹ̀.
Jésù Kristi wípé ẹ tú sílẹ̀, ẹ̀jẹ̀ ọmọ lọ. Wọ́n mú Lásárù alààyè, wọ́n sì dé, wọ́n ṣàìsàn dé tó fi gba ibi àìsàn yẹn kú. Àìsàn yẹn náà fi gbèdè, wọ́n jò fàlàáfíà láyé ẹ̀. Ṣùgbọ́n Jésù ó pe Lásárù jáde wá. Ó àṣẹ yẹn náà ló fún ọ láàárọ̀ yìí, àṣẹ náà ló fún èmi náà ní àárọ̀ yìí. Ó ní mo fún yín ní agbára. Jésù ti fún ọ lágbára. Ọmọ Ọlọ́run tó bá ti fi ayé ẹ̀ fún Jésù, Jésù ti fún ọ ní agbára. Lọ agbára yẹn láàárọ̀ yìí. Gbogbo bí tá a ti dé àlàáfíà mi mọ́lẹ̀, gbogbo bí tá a ti dé ire mi mọ́lẹ̀, áńgẹ́lì ìtúsílẹ̀ jáde lọ síbẹ̀. Ẹ lọ tú ẹ̀rí mi sílẹ̀, ẹ lọ tú iṣẹ́ mi lẹ̀, ẹ lọ tú lẹ́tà ayọ̀ mi sílẹ̀, ẹ lọ tú ẹ̀rí mi lẹ̀, ẹ tú green card mi sílẹ̀, ẹ tú citizenship mi lẹ̀, ẹ lọ tú mi lẹ̀. Bóyá ayé de omi ara ẹnì kọ̀ọ̀kan mọ́ ní àárọ̀, bóyá ayé de ọmọ rẹ mọ́, gbàdúrà. Yé máa ṣe kiri mùsìndà, yé máa kópa ìlí mùsìndà. Rere ni Olúwa, ààbò sì ní ní ọjọ́ ìpọ́njú. Ó mọ àwọn tó gbẹ́kẹ̀lé. Máa líkúlí máa sìndàyà. Gbogbo bíkíbi tí a ti de ọwọ́ mọ́lẹ̀, a de ọwọ́ Pétérù mọ́lẹ̀, a de ẹsẹ̀ rẹ̀ mọ́lẹ̀, a dè mọ́lẹ̀. Ọ̀pọ̀ èèyàn kan nìyẹn ni wọ́n fẹ́ sọ di òkú lójijì, kan sọ ìyàwó rẹ̀ di opó. Ṣùgbọ́n ìyàwó rẹ̀ darapọ̀ mọ́ aládùúrà, ó gbàdúrà, ó wí pé gbogbo gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ wọ́n fi di ọkọ mi, èmi ò lè wọ prison yẹn lọ, ṣùgbọ́n Ọlọ́run rángẹ́lì rẹ̀, áńgẹ́lì tú sílẹ̀ sí lọ, ó sì tú Pétérù sílẹ̀. Kí oòrùn tó kó tó farahàn ní òní, Olúwa tú ẹ̀rí mi sílẹ̀. Ó máa yí kápásínà. Olúwa tú ẹ̀rí mi lẹ̀ kí n lẹ́rìí ayọ̀. Olúwa tú ẹ̀rí ìdílé mi sílẹ̀. Olúwa tú ẹ̀rí àwọn ọmọ mi lẹ̀. Olúwa tú ẹ̀rí àwọn ọmọ rẹ sílẹ̀. Máìlì kúlí má sìndàyà. Àwọn ènìyàn ń bẹ́ ń bí tó ṣoríire ní àárọ̀ yìí. Àwọn ènìyàn ń bẹ́ ń bí tó lúwa torí tiẹ̀ gba àdúrà yìí. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi, ẹ̀rí tí a ti dè mọ́lẹ̀, ẹ̀rí tí a fẹ́ sọ di ohun tí ì ṣe ẹ̀rí mọ́, o áńgẹ́lì ìtúsílẹ̀ kó tú ẹ̀rí ẹnì kọ̀ọ̀kan sílẹ̀. Kó tó di aago 12, ẹ̀rí náà kó tẹ ayé ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́. Ẹ̀rí náà kó jẹ́rìí. Gbogbo ọkàn tó ń gbọ́ mi, kẹ́ ẹ di ajẹ́rìí lórúkọ Jésù Kristi, kẹ́ ẹ jẹ́rìí sí agbára Ọlọ́run. Ó gbogbo green card tá a ti confiscated, tá a ti dè mọ́lẹ̀ torí afòfin de tẹlòmíràn, wọ́n fi àṣìṣe de tẹlòmíràn, wọ́n fi òfin de tẹlòmíràn, gbogbo green card tá a dè mọ́lẹ̀, áńgẹ́lì ìtúsílẹ̀ kó tú sílẹ̀ lórúkọ Jésù Kristi olùgbàlà. Bó ti wù kó le tó, ààbò ní Ọlọ́run ní ọgbà ìpọ́njú. Òfin àlàáfíà tí ó jẹ́ kí ìwé ìgbélò jáde, aṣòfin yẹn lónìí lórúkọ Jésù. Ọ̀run kó mú wá sí ìmúṣẹ. Gbogbo bí tí a ti dè ọmọ ẹnì kọ̀ọ̀kan mọ́lẹ̀, gbogbo bí tí a ti dè àlàáfíà ẹnì kọ̀ọ̀kan mọ́lẹ̀, Olúwa kó rángẹ́lì ìtúsílẹ̀ lọ síbẹ̀. Olúwa kó tú yín sílẹ̀, kó tú iṣẹ́ rẹ sílẹ̀. Ó ọkùnrin yẹn tó wà ní ìgbèkùn àìsàn, ẹ bá ti parí àìsàn kan sákù ni wọ́n tún ní kó mú ìmí. Áńgẹ́lì ìtúsílẹ̀ tú sílẹ̀ lórúkọ Jésù. Máyà kapọ́nàyà lórúkọ Jésù Kristi. Lẹ́tà ayọ̀ àwọn ènìyàn wọ̀nyí, áńgẹ́lì ìtúsílẹ̀ túlẹ̀. Orí lẹ́tà ayọ̀ tiẹ̀ gbà, mo rí lẹ́tà ayọ̀ tèmi gbà, mo rí lẹ́tà oríire mi gbà, orí lẹ́tà oríire rẹ gbà lórúkọ Jésù Kristi. Áńgẹ́lì ìtúsílẹ̀ ní ọjọ́ tuntun yìí, Ọlọ́run kó rán áńgẹ́lì náà sínú ilé rẹ, Ọlọ́run kó rán áńgẹ́lì náà sínú iṣẹ́ rẹ, Ọlọ́run kó rán áńgẹ́lì náà sínú ayé ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀ yìí. Ọwọ́ tó wà nú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ òkùnkùn kó gba ìtúsílẹ̀. Ẹsẹ̀ tó wà nú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ òkùnkùn kó gba ìtúsílẹ̀. Omi ara tó wà nú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ òkùnkùn kó gba ìtúsílẹ̀. Egungun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní bone pain, egungun tó wà nú ìdè kó gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní stomach pain, gbogbo intestine tó wà nú ìgbèkùn kó gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Yes, ọpọlọ kó gba ìtúsílẹ̀. Gbogbo ẹ̀mí ìsìnwín kó gba idà, idà Ọlọ́run kó gé wọn dànù. Gbogbo ẹ̀mí ìsìnwín kó wọnú ìgbèkùn lọ, a fi àdúrà ìgbé wọn dè. Gbogbo ẹ̀mí tó ń jíṣẹ́ ibi nínú ayé ọkùnrin, nínú ayé obìnrin, gbogbo ẹ̀mí tó dé ẹ̀rí rẹ mọ́lẹ̀, tí ó tó dé olóore rẹ mọ́lẹ̀, Olúwa tú ó tú ohun tó ń ṣe ti ayé ẹnì kọ̀ọ̀kan tó wà ní ìgbèkùn sílẹ̀. Kó tó di aago 12 ọ̀sán, ẹ̀rí tó yẹ kó o ti ní, ẹ̀rí tó yẹ kí ẹnì kọ̀ọ̀kan ti ní ní orí òkè, ẹ̀rí yẹn kó sáré tètè, Kó mọ farahàn lórúkọ Jésù. Mo pa ní àṣẹ, kó mọ farahàn lórúkọ Jésù Kristi. Lórúkọ Jésù, kó mọ farahàn. Àti kọ́ wípé ti Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti gbogbo ohun tó wà nínú rẹ̀. Rere sì ni Olúwa, ààbò ní ọjọ́ ìpọ́njú. Ó mọ àwọn tí ó gbẹ́kẹ̀lé. Gbogbo ẹ̀yin tí ẹ gbẹ́kẹ̀lé, gbogbo ẹ̀yin tí ẹ sinmi lé, gbogbo ẹ̀yin tí ẹ ń wá, lórúkọ Jésù Kristi, ayé yín kó gba ìtúsílẹ̀, ẹ̀rí yín kó gba ìtúsílẹ̀, ọmọ kó gba ìtúsílẹ̀, ọkọ kó gba ìtúsílẹ̀, aya kó gba ìtúsílẹ̀, áńgẹ́lì ìtúsílẹ̀ kó ṣiṣẹ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Gbogbo ǹdè kó di òmìnira, gbogbo ǹdè kó di òmìnira. Jésù Kristi sọ yín di òmìnira. Jésù Kristi sọ àwọn ọmọ wa di òmìnira. Àti kọ́ wípé tí ọmọ Ọlọ́run ó bá ti sọ yín di òmìnira, ẹ̀yin ó sì di òmìnira nítòótọ́. Lórúkọ Jésù Kristi, á dòmìnira. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Nígbà tí a bá ṣetán ní ọjọ́ tuntun yìí, tí a bá ṣe àdúrà àárọ̀ tán, I send the prayer kan léètì lálẹ́ àná. Ẹ̀jẹ̀ ẹ mi ò mẹ́ni tí prayer yẹn wà fún. Gbogbo agun ní ilẹ̀ ti ṣú, ṣùgbọ́n kí n má bàa jẹ̀bi pé bàdẹ́ gba àdúrà yẹn, ṣùgbọ́n wọ́n fi ránṣẹ́ sí mi. Ẹlòmíràn tó bá lọ sí prayer YouTube wa ní bá táìpù Ṣẹ̀gàndógó, bá dé YouTube wa, oríṣiríṣi àdúrà tó wà ńbẹ̀. Mú ètò bá wú ẹ̀mí mímọ́ lè darí ẹ. Tó bá nílò ìtọ́ni, ó lè béèrè. Ṣùgbọ́n kò sí ètò jẹ́ àṣànà àwọn àdúrà tí èèyàn tún gbà. Ẹ jẹ́ kí gbogbo òbí kárí pé à ń gba àdúrà January 10, the very first praying parent. Gbogbo ìgbà ní ẹ̀mí mímọ́ ń gbé àdúrà yẹn padà wá. Máa rí pé a tún àdúrà yẹn gbà. Gbogbo ọ̀nà tí Dágónì bá fẹ́ fi tọ́nà ayé mi, ayé ọmọ mi upside down lọ́dún yìí, wo ọmọ Ọlọ́run bá ń dojú ìjà kọ, ọmọ Ọlọ́run bá ń dojú ìjà kọ. A ó ní ẹ̀rí rere lórúkọ Jésù.